Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ kú lé lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin náà mọ̀ pé Kaftan TV Yorùbá, ìkànnì tó gbẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni òun ni ó sì ta gbangba, ó ta gbangba káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin náà mọ̀ bá ti máa ń ṣètò Ara Yín Ni Wá ń gbogbo ìgbà, gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, bá a ti ń wá, bá a ti ń dágbére, bá a ti ń kí yín, bá a ti ń fi yín lé oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára rẹ̀ lọ́wọ́, tá a sì ń padà bá yín tọ̀ lórí ètò tòní. Bá a ti máa ń ṣe òun náà láti ń ṣe bọ̀ látẹ̀kan ni, ṣùgbọ́n ẹ̀yìn tòní ó tún wá gbọ̀nà ara, ó tún gbọ̀nà ara, ó gbọ̀nà ara, ó gbọ̀nà ara yọ. Ẹ̀yin mo mọ̀ pé ẹ sọ pé kí n ṣe àwò ẹ̀yin tọ̀ ẹ bó ṣe rí ni o. Ṣé àwọn pé tẹ́lẹ̀ ẹ̀yin a máa ń gbé àwọn àlejò wá sínú yàrá agbára ni, jẹ́ pé à ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ṣùgbọ́n tòní ibi tó dàbẹ̀ ni pé ó fẹ́ gbà yàtọ̀ díẹ̀ ṣe ni pé àwa wá láti wà bá ọ̀kan lára àwọn èèyàn wa gangan, ọ̀kan lára àwọn èjìká tí ò jẹ́ káṣọ ó yẹ̀ lọ́rùn àwa tó kù díẹ̀ káàtó láwùjọ, bí àkàndá, bí àwọn opó, bí àwọn ọmọ òrukàn. Àwa gbéra, àwa bá wọn ni. Lóòótọ́ àlejò máa ń jẹ́ fún wa, ṣùgbọ́n àwa bá wọn ni. Ẹ̀yin tó ti yé yín báwọn ẹ̀yin ará lè mọ̀ pé ẹ ti máa fi òye digest ní tá à ń wí àbẹ́gbọ́ tọ́. Ẹ̀yin bí iṣẹ́ bá ti yá kì í pẹ́ mọ́, ní pápápá la máa ṣe torí ìjọba àkókò, torí ìjọba àkókò. Tọ́ Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà náà ní. Bẹ́ẹ̀ ni Ara Yín Ni Wá ní ètò tí ẹ̀ ń gbádùn ní ọ̀dẹ̀ yín. Ẹ̀yin atọ́kùn ètò yín òun náà ni ó sì máa ṣe kíni tí ó tún máa béèrè àwọn ìbéèrè nígbà tí àlejò náà wọ́n máa fi èsì gbogbo àwọn ìbéèrè tàbá béèrè lọ́wọ́ wọn. Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jọlá ṣùyàn lórúkọ tẹ̀mí ń jẹ́ òkòtó ọ̀rọ̀ yín, ẹ̀yin náà ti mọ̀ bá ti máa ń ṣe. Tọ́ ní pápápá, ẹ̀yin ìtafẹ́ pẹ̀kẹ́lù lónìí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwùjọ, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkàndá. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ àkàndá ló jẹ wá lógún jùlọ lórí ètò Ara Yín Ni Wá. Bá a ti ń sọ Ara Yín Ni Wá, ara kan náà ni gbogbo wa pátápátá. Tọ́ ẹ̀yin ẹ jẹ́ ń gbé àlejò mi kí n gbé wọlé báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Tọ́ ẹ̀yin bàbá wa, a kí yín pé ẹ̀yin ẹ káàbọ̀ sórí ètò Ara Yín Ni Wá.
Ẹ kú lé o, mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, ẹ kú àbọ̀ sí orí ètò Ara Yín Ni Wá.
Ara Yín Ni Wá. Ẹ ṣeun bàbá. Àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé tí ń gbọ́ wa, tí ń wò wá, wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò tẹ́ ẹ dìmú láàrin àwùjọ. Ẹ ṣeun.
Orúkọ mi ni Ọládélé Ọlákànmí.
Tọ́.
Mo jẹ́ dáíkónì nínú ìjọ.
Ẹ jẹ́ díákónì nínú ìjọ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo jẹ́ ààrẹ ẹgbẹ́ Rotary ti ìlú Ondo, ìpínlẹ̀ Ondo State.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun ṣeun bàbá. Ẹ̀yin náà ti mọ̀ pé ẹja ńlá báyìí òní wọ́n wá gbé lórí ètò Ara Yín Ni Wá. Bẹ́ẹ̀ ni bàbá wa díákónì Ọládélé Ọlákànmí, bẹ́ẹ̀ ni nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run díákónì ni wọ́n nù ìjọ, wọ́n tún jẹ́ ààrẹ ẹgbẹ́ Rotary nílùú Ondo. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun ṣeun bàbá. Mo fẹ́ ká ṣe pápápá torí àkókò wa. Lójúmọ́ tó mọ́ lónìí ní Nàìjíríà, mo fẹ́ ká ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tá bá ní ká máa wo àlàfo àbí àyè tẹ́lẹ̀ ìbọn pè ní gap tó wà láàrin àwọn tálákà, yẹ ká sọ bá àwọn tálákà, lára àwọn ẹni tí àkàndá jẹ́ ọ̀kan pàtàkì lára wọn, àwọn bí opó, àwọn bí ọmọ òrukàn tí ò ní nǹkan kan, ààyè tàbí àlàfo tí ń bẹ láàrin àwọn àtàwọn olówó ó pọ̀, ó pọ̀ jàǹràn, ó sì ń pọ̀ sí gbogbo ìgbà. Tá bá ní ká bí yín ẹ̀yin àlejò wa, ojú wo lẹ fi wò ó àti pé kí lẹ rò pé ó ṣokùnfà bí ààyè gbọ̀nràngbọ̀nràn yìí bó ṣe gùn tó bẹ́ẹ̀, kí lẹ rò pé ó fà gan?
Ẹ ṣé olótù. Èmi àti èèyàn kan sọ̀rọ̀ láàárọ̀ nípa ọ̀rọ̀ yẹn fẹ́ jọ mọ́ ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi.
Ẹ ṣeun bàbá.
Ṣé rí, ìlú aláwọ̀ dúdú ló ti rí bẹ́ẹ̀.
Ní aláwọ̀ dúdú ní Áfíríkà Ẹ ṣeun.
ló ti rí bẹ́ẹ̀. Ọlọ́run tó dá gbogbo wa, ìkan náà ló dá wa.
Kan náà lọ́lọ́run dá gbogbo wa.
Kò sí yàtọ̀. Ṣùgbọ́n nípa pé àìlóye.
Àìlóye.
Ẹwà Solomon sọ̀rọ̀ kan nínú ìwé Oníwàásù pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ láìmẹ́ni tó fẹ́ lò ó.
Tí ó máa
Jẹ́ ìwà tí ó ti jẹ́ gbogbo wa ní, kì í ṣe ẹnìkan ní Nàìjíríà.
Kì í ṣe ẹnìkan, kò kángun síbì kan.
Gbogbo wa pátápátá.
Kò kó ẹ̀wù síbi kan. Ẹni fẹ́ ní kò fẹ́ kẹ́ni tí ò tí ì ní ní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ti wà lókè, wọn ò fẹ́ kẹ́ni mi dókè.
Ah, tọ̀.
Kò tí ẹ ń ṣe pé bóyá àkàndá nìkan àbí Tẹ́ bá ẹ rí pé èèyàn mi ti wà lókè, a fẹ́ tẹ́ tó wà nísàlẹ̀
Bẹ́ẹ̀ ni, tàbí bóyá àwọn ọmọ òrukàn àbí nǹkan kan. Bẹ́ẹ̀ ni. A tún fẹ́ tẹ̀ mọ́lẹ̀ dáadáa.
Wọ́n àdẹ̀ mọ̀ pé wọ́n ń para wọn lára. Àgbẹ̀ Yorùbá ní pé kárìn ká pọ̀, ó máa ń yẹ̀yàn Ẹ̀hẹ́n.
Yíyẹ ló ń yẹ ni.
Ìlú tí òtòṣì bá ti pọ̀, àlàáfíà ò kì í síbẹ̀.
Àlàáfíà kì í sí
Á jẹ́ kí jàgídíjàgan wà, àwọn Àwọn ọmọ ibẹ̀ á ní ìpánlẹ̀ because èèyàn tí ìyà bá ń jẹ kò lè lọ́rẹ̀ẹ́, ajá tí ó bá yó kò lè bá yó ṣeré.
Ó wọ́pọ̀.
So ọ̀nà tẹ́mi ti gbà rí pé aburú ẹ̀mí ìmọ̀tara ẹnìkan, ó dàbí pé ìgbà tí èṣù bá kàn wá tó wá fi Nàìjíríà ṣe kápítà ibi tí ẹ̀mí ìmọ̀tara èèyàn nìkan tó wà.
Gògò sí.
A fi tọmọ ẹni mi ṣáájú. Tá a bá dẹ̀ Bíbélì tá à ń tẹ̀lé, ó ní ká fi ti ọmọ ẹlòmíràn ká kọ́ fi ṣáájú, ká má máa ro ẹ̀hẹ́n, ká nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì dó èèyàn ò lè perfect.
Ká fi ṣáájú, ká nífẹ̀ẹ́
Bẹ́ẹ̀ kì í ṣe nírú ìkóríta ẹ̀. Àwọn adarí wa gan tó wà nípò, wọn ro tèèyàn mi, tara wọn nìkan ni. Bàbá mi ò yó, mi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ èèyàn kan tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ọmọ ẹnìkọ̀ọ̀kan. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ipò tí Ọlọ́run bá ti fi ẹnikẹ́ni sí fún ìdí kan ni mo bá yàn kan sọ̀rọ̀, àdánwò ní ipò.
Ẹlẹgẹ́.
Ẹlẹgẹ́ ni. Ẹni tó wà ní ipò ọlá, àdánwò ni. Tó bá ṣì lò, nǹkan tọ́lọ́run máa béèrè lọ́wọ́ ẹ̀ kò ní ju ipò tọ́lọ́run fi sí yẹn lọ.
Tọ́.
So èèyàn tí Ọlọ́run fún, mo máa ń sọ̀rọ̀ kan sà, tí Ọlọ́run máa fún yàn ní ọlá, kì í ṣe torí ara èèyàn nìkan, torí ọ̀pọ̀.
Torí ọ̀pọ̀ ènìyàn.
Mo rò pé aríyàn kan tó ti yàn pé torí ọ̀pọ̀ la ṣe dá ẹ lọ́lá.
La ṣe dá lọ́lá. Orlando, ẹ̀yin olóògbé Orlando kọrin.
Ó tiẹ̀ ó lè wàá jẹ eléyìí tó pọ̀ jù mẹ́rin lọ́tọ̀, ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ kí àyè yọ fẹ́ni mi díẹ̀díẹ̀.
Pàápàá àwọn tó ń bẹ ní sàkání.
Tó bẹ ní sàkání ẹ̀. So kò sí ẹnìkan tó ń jẹ́ tálákà, gbogbo wa tálákà Ọlọ́run ni wá. Tá a bá dẹ̀ tún lọ́rọ̀, tá a bá lò fún ògo Ọlọ́run, ọlọ́rọ̀ Ọlọ́run ni wá. Èèyàn tó rò pé òun lówó, tó lọ́lá, tó ń ní àwọn ọmọ èèyàn lára, tálákà ni, òtòṣì ni wọ́n.
Náà lòun.
Bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé òtòṣì ni wọ́n.
Tọ́, ẹ ṣeun ṣeun bàbá, mọ̀ pé a gbọ́ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu yín. Nígbà tó lọ́run tiẹ̀ máa ṣe ẹ gba ibi àgbọn Bíbélì wọlé ká lè mọ̀ pé díákónì ní nínú ìjọ gẹ́gẹ́ bí alàgbà. Tó ẹ ti ṣàlàyé ní tó fà á tí àlàfo tó fi pọ̀ jàràn láàrin tálákà àtàwọn tó kù díẹ̀ àtàwọn olówó láàrin ìgboro.
Ìmọ̀tara ẹni nìkan
Ẹni ìmọ̀tara ẹni nìkan, àìnífẹ̀ẹ́, ẹ mẹ́nubà àti àìlóye. Mo di èyí, mo dì í mú dáadáa. Tó bàbá, tábà wá ní ká máa bí yín ẹ̀yin ní Nàìjíríà ní gẹ́gẹ́ bí n ta gbọ́, wọ́n ní ní gbogbo àgbáyé, wọ́n ní tí wọ́n bá ti mú ìlú kan ẹbí Afghanistan bí nǹkan náà pé tí wọ́n bá ti mú àkọ́kọ́, wọ́n ní wọ́n tún mú Nàìjíríà, wọ́n níbẹ̀ láti ń gbàdúrà jù tá a ti mọ Ọlọ́run jù, gẹ́gẹ́ bí n tán wí ni o, èmi ò mọ̀ bóyá òótọ́ ni. Ńgbà tó bá wá rí bẹ́ẹ̀, Nàìjíríà à ń gbàdúrà, à lọ orí òkè, à lọ pẹ̀tẹ́lẹ̀. Tá bá sì ní ká wo ẹ̀sìn méjì pàtàkì, ẹbí èèyàn ò jẹ́ Kìrìsìtẹ́nì, yóò jẹ́ Mùsùlùmí. Ṣé ká ní pé àìlóye ọ̀rọ̀ Ọlọ́run tí Bíbélì tàbí Kùránì sọ ló wá fà á, tàbí pé àbí wọ́n kàn mọ̀ọ́mọ̀ fẹ́ burú sáwọn tó kù díẹ̀ káàtó ni? Torí tabaníkà wò dáadáa ní ti ẹ̀sìn, bẹ́ẹ̀ bá lọ ilé ìjọsìn tàbí mọ́sálásí, ó yẹ kó lọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, kó sì tara bẹ́ẹ̀ kó súnmọ́ Ọlọ́run dáadáa, kí ìwà àtìṣe ẹni bẹ́ẹ̀ kó wá fẹ́ bá tọlọ́run dọ́gba. Bóò ni tí a ṣe wá jẹ́ gangan nílùú tá a wà yìí?
Ẹ ṣe àtọkùn. Ẹ a lè ṣàwọn ẹ ṣaláì mẹ́nubà Bíbélì torí òun ni atọ́nà wa.
Ẹ ṣé bàbá.
Jésù fúnra inú ìwé John, nínú ìwé Jòhánù, Ọlọ́run fúnra ẹ̀ sọ fún wa pé ìfẹ́ ni fúnra Ó wá fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ ẹ̀kan ṣo fún wa.
Ìfẹ́ lòun, bẹ́ẹ̀ ni.
Níbi tí ìfẹ́ bá ti sọnù, ohun gbogbo ló sọnù, àlàáfíà sọnù, àṣeyọrí gan sọnù. Mo máa ń sọ, mo máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tí ó bá ti sífẹ́, kò sí nǹkan tó kù mọ́.
Sí kankan mọ́.
Torí ìfẹ́ yẹn gan ló ká Ọlọ́run lára pé Ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Òun là kọjá òfin.
So ìfẹ́ ló mú kí Ọlọ́run fún wa ní Jésù ọmọ ẹ̀kan ṣo. So ibi tí ó bá ti sífẹ́, tá a bá dẹ̀ ti tẹ̀lé ìlànà yẹn, kò sí bí àlàáfíà ṣe lè wà nínú ìjọ.
Àlàáfíà ò lè sí.
Kò lè sí ìbára ẹni dọ́rẹ̀ẹ́ nínú ìjọ, torí pé ibi tí ó bá ti sífẹ́. Orin ilé ẹ̀kọ́ tí mo lọ secondary school, tá a máa ń kọrin yẹn, ó máa ń dùn wá pé gbogbo ibi á dára nígbà tí ìfẹ́ bá wà nínú ilé.
Ìfẹ́ bá wà.
So tí ó bá ti sífẹ́, kò sí nǹkan kan.
Kò sí kankan.
Bíbélì sọ ní First John, ó ní, ó sọ̀rọ̀, ó ní ẹni tó bá sọ pé òun mọ Ọlọ́run, tí ó ní ìfẹ́, tí ó fẹ́ ọmọ arákùnrin ẹ̀, ó ní kò tiẹ̀ tí ì rí Ọlọ́run Kò mọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, tó ń fẹ́ Ọlọ́run. Kò tí ì rí. Lóòótọ́ ni, bó lèèyàn ṣe fẹ́ Ọlọ́run tí ò rí nígbà tẹ́ni tó ń rí tí ò fẹ́.
Tí ò rí tó fẹ́ràn ẹ̀. So ìṣòro tá a ní nìyẹn, kì í ṣe ìjọ, ṣebí àwa la jọ tá a fi ń pè ní ìjọ. Now nígbà tá a bá sọ pé ok, a lọ sí church, Bible sọ gan nínú ìwé James, èèyàn kan sọ, ó ń béèrè nǹkan tó ń fẹ́, tára ń fẹ́ gangan lọ́wọ́ ẹ̀, tó o fún. Ó ní fi ìgbàgbọ́ ẹ̀ hàn mí.
Láìsí iṣẹ́.
Iṣẹ́.
Ìgbàgbọ́ láì dẹ̀ sí iṣẹ́, àbí tó bá dẹ̀ fi ìgbàgbọ́ yẹn mi pẹ̀lú iṣẹ́, màá dẹ̀ sọ fún ẹ.
Òkú.
So ìgbàgbọ́ tí ó bá dẹ̀ níṣẹ́, òkú ni.
Òkú ni.
Èèyàn kan wá béèrè pé ebi ń pa òun, ó gbàdúrà fún, àdúrà ò lè ràn án lọ́wọ́ ní ìkòríta yẹn. Oúnjẹ ló nílò.
Nígbà tẹ́bi ń pa Wọ́n sì ní ẹni ebi bá ń pa kò gbọ́ wàásù.
Kò lè gbọ́ wàásù. Ẹnìkan tí wá á ti mi lè káyé ẹni church wa ti wá rí èèyàn kan tí wá, ó lóun fẹ́ lọ sí Àbújá, fẹ́ lọ gbaṣẹ́. Ìgbà owó tí wọ́n mo ní èlò ní bóyá 5,000 or 3,000. Wọ́n níbẹ̀ ń lọ church náà, ó ní ẹ̀sà ó lè parọ́, dẹ̀ lè jẹ́ òótọ́, torí àwa náà burú.
Bẹ́ẹ̀ ni.
So mo ní ó yẹ kán lè fún ẹjọ́. Ó ní pásọ̀ kan gbàdúrà fún. Mo ní, "Ah, àdúrà kan ló nílò, owó ló nílò, torí ó fẹ́ lọ gbaṣẹ́." By the grace of God, I arrange owó yẹn fún church, ó lọ. Mo tún rí another person tó wà tó sì yẹn ṣe recent, kò tí ì pẹ́ lọ tí ó ní accident, wọ́n fi irin sẹ́sẹ̀, ó ní ìdàtí lọ ṣe surgery again kan lè yọ irin.
Kán lè yọ irin kúrò lẹ́sẹ̀.
Mo wá rí pé ṣọ́ọ̀ṣì kan ló ti wá bẹ̀, wọ́n fẹ́ ràn lọ́wọ́. Èló ló ní? Oníye báyìí. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àsanwó yẹn church wa, ó lọ, kì í ṣọmọ ṣọ́ọ̀ṣì wa. Tí woman yẹn tó bá rìn kiri bẹ́ẹ̀, tí ò bá rẹ̀ tó lè ràn lọ́wọ́ láàárín ọmọ Ọlọ́run, ó ṣeé ṣe kó bọ́ sọ́wọ́ àwọn ẹni ayé kan ràn lọ́wọ́, wọ́n á dẹ̀ pè sí ọ̀dọ̀ ara wọn torí ohun tí èèyàn bá ní. You understand?
Òun lá fi.
So wọ́n lè lo anything, but thank God pé Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún. And we have a lot of cases like that, jẹ́ pé ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So tí ìfẹ́ bá ti wà, kí a kàn ń pè ìlú òyìnbó, ohun tọ́lọ́run fún wa nílùú ìjú nǹkan tó fún wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan tó fi ń ṣàkóso ẹni pé ìfẹ́ wà.
Ìfẹ́ wà.
Kò sí ìmọ̀tara Even in our church táwọn báyìí táwọn sọ pé ìjọ àwọn pastor mọ̀tara wọn nìkan.
Kò sí ìmọ̀tara nìkan.
Mo ka ìwé kan lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sọ pé ní orílẹ̀-èdè àgbáyé, tá a bá ń ka pastor láti 1 to 10 tó lówó jù, Nàìjíríà wà ń bẹ̀. A wà ní 1 to 5. Bẹ́ẹ̀ tá a bá wá ń ka church tó lówó jù, a sì ní 1 to 100. Analysis wo náà ṣe? Pastor lọ́rọ̀, ìyà ń jẹ ọmọ ìjọ.
Ìyà ń jẹ àwọn ọmọ
That is just the analysis. So problem tá a ní nìyẹn, kì í ṣe so tí ẹ ṣe hàn pé ọmọ tá a bá dẹ̀ kọ́, agbélé tá a bá kọ́ ta.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ nǹkan tó ń mú wá sínú ìjọ lẹ́nu gan látòrí pẹpẹ gan, kò sí ìfẹ́ mọ́. Tí ó bá ti sí ìfẹ́, wàhálà ti wà.
Wàhálà ti wà.
Kò sí wọn, èmi ní ti Paul, èmi ní ti Apollo.
Paul, Apollo.
Nǹkan tí Jésù kọ́ wa kọ́ nìyẹn. And thank God for Paul. Èmi dé lórí bí kan ṣé Paul ni àbí Apollo, bí kò ṣe pé tí Paul bá ń gbìn, tó bá ń bomi ní láìsí mi sí látọ̀dọ̀ Ọlọ́run ẹ̀.
Kápólò máa bomi
So tá a bá ti a gbọ́dọ̀ mọ̀ pé gbogbo iṣẹ́ tá à ń ṣe, à ń ṣe torí pé ká lè wọ Ọlọ́run. Tá a bá ti rí bẹ́ẹ̀, a lè ṣe ohunkóhun ká ṣe.
Tọ́ àlejò wa, ẹ ṣeun ṣeun, ẹ kú òun látẹ̀kan. Tọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ wọ́n gbọ́ wa, tẹ̀sí wò wá nulẹ̀, bẹ́ẹ̀ ni Kaftan TV Yorùbá ni o, ìkànnì alálùbáríkà náà la ṣe wà. Bẹ́ẹ̀ ni níbi tá a ti ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Ara yín ni wá sí lètò, ètò lára yín ni wá. Àlejò wa èyí tí wọ́n ń bá wa sọ̀rọ̀ tí mo sì mọ̀ pé ó ń wọlé sí yín lára dáadáa, wọ́n ní Díákónì Ọlákànmí Ọládélé, bẹ́ẹ̀ ni tí wọ́n jẹ́ ààrẹ ẹgbẹ́ Rotary Club nílùú Oǹdó. Tó bàbá, ẹ ṣeun ṣeun. Mo wá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Ẹ ti mẹ́nu bà ọ̀rọ̀ ìjọ lẹ́ẹ̀kan. Tabaníkà wò dáadáa, àwọn pásítọ̀ pọ̀ jáǹtìrẹrẹ, àwọn ìmáàmù, àwọn ìṣèkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tó yẹ pé olórí ẹlẹ́sìn nílùú tá a wà yìí gangan gan. Ẹ wá mẹ́nu bà lẹ́ẹ̀kan pé ìfẹ́ ti sọnù. Bí ìfẹ́ bá sì ti sọnù, kò ní sálàáfíà, kò ní sí àṣeyọrí, kò ní sí ìrẹ́pọ̀, kò ní sí ìṣọ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lójú tiyín bàbá, tabaníkà sọ dáadáa, kí lẹ wá rò pé ó lè jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ ní tí ó jẹ́ kí ìfẹ́ padà sí àárín àwùjọ wa, débi pé àwọn tó kù díẹ̀ káàtó, tí àwọn ọlọ́lá tí wọ́n jẹ́ pé wọ́n ti fi ọwọ́ láti wọ́n ti fi bò mọ́lẹ̀, tí wọ́n fi ń gbá lójú, tí wọ́n fi ń gbá nímú, kí lẹ rò pé ó lè pe ìfẹ́ padà gangan sáwùjọ tá a wà yìí, kí ohun gbogbo kó ba lè sùn wá bọ̀, kí ọrọ̀ àti dúkìá tọ́lọ́run fi ṣe kíni tó fi dá wa lọ́lá nílùú yìí kó ba lè jẹ́ ti gbogbo mùtúmùwà? Ojú wo lẹ fi wo àárín yẹn, bàbá?
Ó lágbára. Ṣe mọ̀ pé ọmọ kékeré ni mo jẹ́ bẹ́ẹ̀ sí.
Ah, bàbá, nílẹ̀ àkàyè inú ọgbọ́n ẹ̀ ṣọmọ kékeré.
Bẹ́ẹ̀, nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé ṣe rí, ó di ọjọ́ tí a bá ti rò pé kò sí nǹkan tí màá mú jáde kúrò láyé.
Téèyàn bá ti rò pé ìhòòhò ló ń wá àti pé ìhòòhò ló ń padà lọ.
Pé kò sí nǹkan tó ń fẹ́ mú lọ. Number one. Then ìfẹ́ tá a ṣe ń sọ̀rọ̀, ó wà very important. Tí n bá ti nífẹ̀ẹ́ yín, mi nífẹ̀ẹ́ gbà kí ìyà jẹ yín.
Òtítọ́ ni.
Tí brother yìí bá nífẹ̀ẹ́ mi, so tífẹ́ bá ti lè máa wà láàrin tó ń rotate, tó ń reciprocate láàrin ara wa pé okay, mo fìfẹ́ hàn, ẹ fìfẹ́ hàn.
tó bá ti káàkiri Bẹ́ẹ̀ ni.
A jẹ́ kí
A wá di gẹ́gẹ́ bí alátagbà, a máa ta káàkiri.
A jẹ́ kí gbogbo wa ká wà ní ṣọ̀kan.
Ká wà ní ṣọ̀kan.
Ìfẹ́ yẹn ni number one thing. Tí ó bá ti sí, wàhálà ti wà.
Kò sí kankan.
Then a gbọ́dọ̀ ní òye pé tí n bá wà nípò kan, pé kì í ṣe fún ara mi tàbí ìdílé mi nìkan. A gbọ́dọ̀ mọ̀ pé Ipò tí mo wà yìí, fún àǹfààní àwọn kan.
Àwọn tó kù díẹ̀ káàtó ní pàtàkì.
Fún ògo Ọlọ́run ni.
Fògo Ọlọ́run.
Ẹ̀hẹ́n. Tá a bá ti lè rí bẹ́ẹ̀, a ní get it right. Lọ́wọ́ jẹ́ pé tá a bá rán yàn mí lọ sí chairman local government wa, the first thing tó máa kọ́ ṣẹlẹ̀ pé tó bá lọ, tó bá dé, tí ò bá kó wálé, àwọn parent á sọ pé kò ṣe dáadáa, pé ọmọ àlè ni. Ẹ understand? Bẹ́ẹ̀ owó tó fẹ́ kó wálé fún ìpalára gbogbo èèyàn ni. A kó wálé lóòótọ́, family á wà òkè. Bẹ́ẹ̀ àwọn kan wà tó jẹ́ pé owó tó jí tó kó wá sínú family á ti mú ìpalára bá àwọn kan.
Ìpalára.
Kò ní jẹ́ kí ìdàgbàsókè wà Bẹ́ẹ̀ dẹ̀ ní láàrin ìjọ, bẹ́ẹ̀ ni iṣẹ́ tá a wà yìí gan, ẹlòmíì báyìí, gbogbo tiẹ̀ ló ń rò bóun àti ìyàwó ẹ̀ ṣe máa wà òkè.
kó wà láàrin ìlú.
Àwọn míì ò ní fẹ́ san good salary, wọ́n máa ní àwọn èèyàn lára. Gbogbo kíní yẹn, ìnira téèyàn bá kì í ṣàwọn lèèyàn fún ìnira, ẹni tó pè é tó rán ẹ níṣẹ́ òun jẹ́, because at every point in time táwọn yẹn bá ti ń rò pé, "Ah, Ọlọ́run, tó bá yẹ pé ó dá mi dáadáa," à ń jẹ́ kí bí mi lè sọ pé à ń gbà mí lójú Ọlọ́run bí à ń jẹ́ kí ọkàn Ọlọ́run máa bàjẹ́ pé, "Ah, kí ló dé tí mo wá fẹ́ ní
pé kí mo fẹ́ ní sípò tó jọ́ lọ́rọ̀, tó jọ́ lọ́lá.
So tá a bá fẹ́ kó dáa, ká kọ́ mú ìwà ìmọ̀tara ẹni nìkan
ká mú kúò. Bámbá mo yó.
ìwà ìmọ̀tara ẹni nìkan, ká kọ́ mú kúrò. Ó kẹ́ ẹ tó lọ kó sínú soakaway, kí ló fẹ́ fi ṣe ń bẹ̀?
Ó yà mí lẹ́nu, bàbá mi.
Ṣé wọ́n náwó nu soakaway? Ẹni tó lọ kó sínú reservoir, ok, tí governor wa ìjẹta tán ní ó kó sínú tó lọ kó sínú ilé tó jẹ́ pé wọ́n ṣe ń fi bullion van wọn kó owó tó ti bàjẹ́.
Odidi yàrá kan.
Ṣé ó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè?
Ìpalára ni.
Ìpalára ni fún orílẹ̀-èdè.
Ìpalára ló mú orílẹ̀-èdè.
When I think some years back I traveled to Cotonou. There was a very big mansion don fi hàn mí pé Babangida pé ó kọ́ fún girlfriend ẹ̀. Ilé yẹn ti bàjẹ́ báyìí, wọ́n á lè parí ẹ̀. Very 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 big house.
Ṣe rí nǹkan, ṣe rí nǹkan.
Kò lè parí ẹ̀.
Kò lè parí ẹ̀.
Bẹ́ẹ̀ owó wa ń lọ síbẹ̀ yẹn, kò ní ìtumọ̀.
Ó sì mú ìpalára bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú wa.
Gbogbo nǹkan tí Nàìjíríà dojúkọ, kì í ṣe ni ló bẹ̀rẹ̀.
Kì í ṣe ní ló bẹ̀rẹ̀.
Ó ti pẹ́ tó ti wà. Ìwà ìmọ̀tara ni. Àwọn míì á jẹ ọ́fíìsì odindi company kan rún.
Wọ́n jẹrun.
Wọ́n jẹ Cocoa House, wọ́n sọná síbẹ̀. Ṣé ìdàgbàsókè wà bá, ṣé ó wà fún Nàìjíríà Ìtàn tá a dé bá làwọn sọ yẹn.
Kò sí, kò sí. Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ rí díẹ̀.
Kò sí rọ́ńbẹ̀, bẹ́ẹ̀ ni.
So nírò wù ìwọ̀n yìí ká nípò function àwọn kan ló jẹ́
tó jẹ́ kanlẹ̀.
Tán wò palẹ̀ torí ìwà ìmọ̀tara nìkan ló àwọn báyìí fúnra wọn, wọ́n lè jẹ́ billionaire. Ṣùgbọ́n iye àwọn tán ti bá tiẹ̀ jẹ́ nípasẹ̀ pé wọ́n pa iléeṣẹ́ kan.
Nípasẹ̀ àìníṣẹ́.
Like àwọn company tó wà. So ó dìgbà tá a bá mú ìwà ìmọ̀tara nìkan pé, "Ah, ẹ jẹ́ ká jẹ́ kí ìlú ìdàgbàsókè, ká mú kúrò mẹ́," tí ó bá síbẹ̀, à lè dàgbàsókè.
A kà máa tẹ̀síwájú, ọlọ́mọdé ká máa tẹ̀síwájú nínú ìyà.
Ọ̀nà ọ̀rẹ́ yìí, wọ́n ní wọ́n ti fún yàn ní 1970 something. Wọ́n ní bàbá tó náwó ẹ̀ gan, anyway, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Tó ti ná owó ẹ̀, àìmọye èèyàn tó ti kú sí ọ̀nà ìtọ́lọ́run tí ọjọ́ wọn ò tí bẹ́ẹ̀ Torí pé ọ̀nà yẹn ò dáa, ó kéré.
tí ò tí pé. Òun ló fà á tí ikú àìtọ́jọ́ fi pa wọ́n.
Tí accident máa ń ṣẹlẹ̀. Ṣé account bàbá yẹn lọ́dọ̀ Ọlọ́run, ṣé àwa kọ́ síbi tó dáa pé máa bọ̀ ọmọ ọ̀dọ̀ rere? So a gbọ́dọ̀ máa ṣe gbogbo àtàwọn ṣe pé à ń lọ, a máa àá jíyìn.
A máa padà jíyìn fẹ́ni tó rán wa ń ṣẹ́.
A máa lọ jábọ̀ pé bàbá, ọjà tó rán mi, Iṣẹ́ tí mo nǹkan tí mo rà wálé lélẹ̀.
Mo ti lọ, mo ti dé o. Iṣẹ́ tó ní kí n ṣe o, òun rèé o.
So a máa lọ jábọ̀. So tá a bá ti lè rí bẹ́ẹ̀ pé ká mú ìwà ìmọ̀tara ẹni nìkan,
Gbogbo ohun tó kù yóò bọ̀ sípò.
Ká wá lọ fi ìfẹ́ ṣe àkọ́kọ́ pé ipò tó rán mi lọ, ah, ìfẹ́ ìlú mi ká mi lára, ìfẹ́ orílẹ̀-èdè mi ká mi lára. Pásọ̀ mi gan máa rán lọ sílùú òyìnbó pé ká sáré lọ ṣe program kan, ó lè mọ́ wálé mọ́.
Ó lè má padà mọ́.
Ó ti gbàgbé iṣẹ́ tọ́lọ́run tó ní kó lọ ṣe lọ́wọ́.
Àwa sọ di ọ̀pọ̀lọ́ ríbi tútù bá sí. Àfilélẹ̀.
Ó wà ní gbogbo ibi, kì í ṣe kì í ṣọ̀dọ̀ ìjọba nìkan, kì í ṣọ̀dọ̀ ẹnìkan.
Kì í ṣọ̀dọ̀ ẹnìkan ló kàn sí.
So gbogbo wa ká mú ìwà ìmọ̀tara ẹnìkan kúrò bẹ́ẹ̀.
Pátápátá. Ẹ ṣeun bàbá, ẹ kú òun látẹ̀kan. Tọ́ ẹ̀yin, mo mọ̀ pé ẹ̀ ń gbádùn wa dáadáa lórí ètò tòní. Tọ́ ẹ̀yin bàbá, mo wá pé nípa ti ẹ ti yànnàná onírúurú àwọn nǹkan kan ara àwọn tí mo fẹ́ béèrè gan, ẹ ti sọ jáde. Ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan bàbá, ẹ̀yin lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń fẹ́ jẹ́ bí ìtẹ́ ẹ̀fẹ́ tẹ̀ nífẹ̀ẹ́ sí rárá, bóyá bí kẹ́ ẹ ṣoore fẹ́ nìkan, kí irú ẹni bẹ́ẹ̀ kó wá fẹ́ fi ìmoore hàn. Bí ò bá ṣojú mi, màá ti rí méjì àbí mẹ́ta. Ìgbà kan tiẹ̀ wà tí ìyá kan, òun àtọmọ tẹ̀ ràn lọ́wọ́ wá ń gbà náà, wọ́n fẹ́ máa rá bàbà kó bá yọ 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 yọ, kí ló dé, kí ló dé, mi ò sọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbòòrò tọ́lọ́run tó yẹ pé ó ràn lọ́wọ́, tí wọ́n ń fẹ́ àti ran ọmọnìkejì lọ́wọ́. Èmi ilé jó lè sòlú, èmi lè wà nípò kan tàbí ìkejì. Bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn bàbá, tí ò báyìí tí gbé agogo kán lù káàkiri àdúgbò, kán bẹ̀rẹ̀ sí lùlù, kán máa pariwo pé hey, hey, wọ́n ń ṣe tán àti ràn yàn lọ́wọ́. Irú ìwà wo lẹ́yìn fẹ́ kọ irú yun sí láàrin àwọn, àti pé ojú wo lẹ fi wò, àti pé kí lẹ fẹ́ sọ fún irú àwọn tó ń hùwà bẹ́ẹ̀, pé kí gbogbo ayé lè mọ̀ o pé nǹkan báyìí náà wọ́n fẹ́ ṣe fún lágbájá tàbí tàmọ̀dò? Ṣé ẹ̀rọ ojú wo lẹ ṣé ó tọ́ súnà, ṣé ó dáa, ṣé ó bá ìfẹ́ Ọlọ́run mu?
Ẹ ṣé.
Ẹ takò.
Kì í ṣe ohun tó ń bá ìfẹ́ kó tó bá ìfẹ́ Ọlọ́run, kò lè bá Bíbélì mu. Bíbélì sọ nípa pé tí ọwọ́ ọ̀tún bá ṣe nǹkan, kí òsì mọ̀.
kí ọwọ́ òsì
System tẹ́mi máa ń lò nìyẹn. Then ìwọ tó fọn fèrè pé o ṣe nǹkan báyìí, ṣé nígbà tó náà ṣoore fún ẹ, ṣé o fọn fèrè ẹ̀pọ̀ náà ṣe nǹkan báyìí?
Ó parí.
Ṣé ìwọ gan lẹ́tọ̀ọ́ sí ní ṣe bí àánú ló kàn nígbà?
Àánú, oore ọ̀fẹ́.
So nínú nǹkan tó wá nígbà tẹ́nìkan tí Ọlọ́run Wàá fẹ́ ràn ẹ̀kan lọ́wọ́, o gbé fídíò, mo wo màmá kan jọ́ kan, ó ti pẹ́.
Wàá fẹ́ ran nǹkan lọ́wọ́.
Wọ́n fẹ́ fún lóúnjẹ pé kó jẹ, wọ́n wá lọ gbé sí Facebook, ojú dẹ̀ tì mí. Mo ní wọ́n fẹ́ kí màmá ẹ̀ para ẹ̀, because tó bá lọ padà rí Facebook ẹ̀ àbí tọ́mọ ẹ̀ bá rí, ó lè ronú pé àṣebáyé ò ṣe dà lélẹ̀, because àmọ́rú ipò tó wà tẹ́lẹ̀, bóyá nǹkan yí mọ́ ni. Kò sí ìdí kan tá a fi ń gbé àwọn èèyàn pé nǹkan téèyàn ṣe, oore tí ọ̀tún máa ṣe kò nílò
kó sì mọ́.
Dẹ̀ ń ṣe ẹni yẹn ló ṣoore fún mi Dó bẹ́ẹ̀ sọ pé wọ́n ti gba èrè tiwọn náà, ẹnikẹ́ni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó ti gba èrè
tàbọ́lọ́hún. Ó ti gba èrè tiẹ̀.
Ó ti gba àṣehàn lásán nìyẹn.
Àṣehàn.
Ẹni mi ò lè ṣe nǹkan tójú ò ní rí.
Bẹ́ẹ̀ ni, wọn ò tiẹ̀ ṣe tán àti ṣe rárá rárá.
Wọn ò lè ṣe síbi tójú ibẹ̀, ibi tá ti rí.
Bẹ́ẹ̀ ni.
Tá ti rí táwọn
Tí gbogbo ojú á ti mọ̀ pé ah, bàbá rere, bàbá kẹ̀, òun náà máa ń ṣe sí.
Mo wo wèrè kan tó ń lọ gbòòrò lẹ́nu jọ́ mẹ́ta. Elé alo kìíní kan foundation, elé alo kan fìmí foundation. By the time tí a bá fẹ́ fi wò, wọ́n sọ di òṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye ọ̀nà tá a ti lè gbà sin ìlú tá a wà, tá a lè gbà sin àwọn èèyàn láláì wọnú òṣèlú. Kì í ṣe ní òṣèlú nìkan. Like this Rotary of 18 tí Ọlọ́run fi àánú.
Bẹ́ẹ̀ ni, nípasẹ̀ orí ọ̀fẹ́ àtàánú Ọlọ́run tẹ́.
Tó mo sọ fún ọ̀yẹ́, tó bá fẹ́ sin ìlú, tó fẹ́ sin àwọn èèyàn,
Bẹ́ẹ̀ ni.
tó fẹ́ really serve humanity, come to Rotary. O need àti di governor, o need àti di
House of Rep àbí senator.
Máa bọ̀ ń bẹ̀. Oore ọ̀fẹ́ tó ní ìwà ló ń bẹ̀.
Wá sin ìlú, kó sin ọmọ ènìyàn.
Rú ibẹ̀ yẹn, ẹni tí ò ní bàbá, wà á tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn tó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run á lò wá láti tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni.
Bọ́nà ṣe pọ̀ gbogbo àwọn èèyàn. So elé àmú ọgbọ́n tiẹ̀ wá, elé àmú tiẹ̀ wá.
Àwọn apá gbogbo ẹ̀ pọ̀.
Àwa fi ran ìlú
Wá fi ran ìlú lọ́wọ́ káwùjọ lè tẹ̀síwájú.
Tí Rotary bá wọ bọ́ o, bá kàn kọ́ síbẹ̀, bóyá kán lè máa gbọ́ Bẹ́ẹ̀ kì í ṣe Fún máa sọ pé kudos.
Bẹ́ẹ̀ ni. Pé àwọn ló ṣe o. Kì í ṣe fúnra wọn.
Ẹ̀gẹ́ point bẹ́ẹ̀. So àwọn òyìnbó ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé torí pé àṣẹ fẹ́ ṣe election wa, ok, àgbé rice wa, àgbé kìíní kan lọ́jọ́ election, àṣẹ gbé ẹ sínú kìíní, àṣẹ ń send ẹ sórí social media gbogbo.
Ẹ̀yin o. Àṣẹ ń bá wọn aláìní, à ń bá wọn jẹun pọ̀ torí n tá gbà lọ́wọ́ wọn.
Ìyẹn Àṣehàn àkànṣe ẹ fún ìfẹ́ ara wa,
Àṣehàn. Ìfẹ́ ara wa, kì í ṣe fún ìfẹ́ Ọlọ́run.
Ẹ̀yin ẹ̀ wò sàn nígbà kòró.
Bẹ́ẹ̀ ni.
Rice tán pín pé ní ká ṣe palliative, àwọn kan kó pamọ́ di ọjọ́ Ẹni mi fẹ́ ṣe báyìí fúnra ẹ̀ kán lè sọ pé àwọn ọmọ náwó nǹkan tó jẹ́ pé alẹ́ tọ́ sí tó jẹ́ tiwa.
Dèní. Bẹ́ẹ̀ ni Tó jẹ́ ti gbogbo ìlú.
Bẹ́ẹ̀ ọkọ̀ kó pamọ́ fún ara ẹ̀. Kò ní èrè, ẹ̀mí ìṣọ́lọ́ mi dẹ̀ dá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n táwa ń tẹ̀lé Bíbélì nípele ní ṣísẹ̀ntẹ̀lé àgbẹ̀ rú ìwà bẹ́ẹ̀ yẹn kò ní èrè.
Ohun gbogbo á bọ̀ sípò.
Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún ẹ, kí ní kó dáa tó bẹ́ẹ̀ àbí ó dáa ju àwọn tí ò ní oore ọ̀fẹ́.
tó kù díẹ̀ káàtó.
Ìgbà mi máa ń ro ayé ara mi sà, tọ́lọ́ bá ní kó ro kí ni mo já mọ́, ibo mo ti bẹ̀rẹ̀. Tí bá ní kí n ro ayé ara mi dáadáa, mi ò já mọ́ kankan, ṣùgbọ́n ó kàn fi àánú wá mi rí pé òkè, ìwọ náà tiẹ̀ lọ
Ní ilé tọ́sí kínní kò tiẹ̀.
So kí wọ́n máa ṣàkóso bẹ́ẹ̀, kí wọ́n máa nǹkan tó bá wá ní kí n ṣe, kí wọ́n máa fọ́n fèrè ẹ̀ kiri. Ìgbà tó mú mi kúrò nú àtàyàn mélòó ló sọ fún àwọn tó bá mọ̀ mí, ẹ̀rù kan dẹ̀ máa wà mẹ́ pé a lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa wò bá jẹ́ nú àtàn ló ti jáde. Ọlọ́run tó mú kí ẹ̀rù yẹn wà mẹ́. Bẹ́ẹ̀ kò síbi tọ́lọ́run ti fọ́n fèrè ẹ̀ kí gbogbo ayé lè mọ̀ pé nú àtàn o,
Tó ti jáde o.
Àjẹun lọ́dọ̀ òyìnbó, kò jẹ́ kó òyìnbó gbóòórùn àtàtà ti jáde lára wa, torí pé ó ti fàánú ẹ̀ bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. So bó ṣe yẹ kó wà ní, tó bá fẹ́ ṣoore fún yàn, jẹ́ káàánú wà ń bẹ̀. Má jẹ́ kẹ́ni ẹ máa ríra ẹ̀ pé
Gẹ́gẹ́ bíi pé ti tòun ti tán.
Ẹ̀ kó wá máa dára ẹ̀ lẹ́bi pé
Káàdì pé mo mọ̀ bá má ya ọ̀dọ́ lágbájá o.
Kó wá sọ pé Ọlọ́run ìwọ ni. Situation tó bá ti mú kí àwọn èèyàn máa dá Ọlọ́run lẹ́bi lórí
Bẹ́ẹ̀ni, látàrí oore tó ṣe fún wọn.
Ẹni ẹ ti tán.
Tọ́ bàbá, ẹ ṣeun, ẹ kú ẹ. Ara yín ni wá sì lètò tó ń tẹ̀síwájú. Ìwọ̀nba àkókò díẹ̀ ló kù tá a ní. Kaftan TV Yorùbá ni tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Tó bàbá, kó tó di pé a máa lọ, wọ́n á fẹ́ kájọ wo eléyìí síra. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ tẹ̀sí rí àánú gbà, oore tẹ̀yin ń ṣe yìí, torí èmi mọ̀ ní tó dá mi lójú tí mo sì lè fọwọ́ ẹ̀ gbá ìyá mi ni tí mo mọ̀ dáadáa lọ́pọ̀lọpọ̀, àtọ̀ sí pé bóyá àti ẹ̀ súnmọ́ra, gbogbo àwọn èèyàn ní ìròyìn pé Alàgbà Ọlákànmí Ọládélé o, gbogbo dọ́dọ́dọ́dọ̀ wọn o, gbogbo abẹ́kún débẹ̀ o, ẹ̀rín ló bá jáde o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kan tiẹ̀ ń sọ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ máa ń sọ̀rọ̀ èmi tó yẹ pé yóò fẹ́ mú ìpalára bá ẹ̀yin tìkára yín, gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé ẹ ní nǹkan kan àbí pé nǹkan kan bẹ níwájú yín tó yẹ kẹ́ ẹ fowó ṣe, ẹ wàá tara pé torí pé ẹnìkan sunkún wọ́dọ̀ yín, ẹ wàá fílẹ̀ tẹni tó wọ́dọ̀ yín gangan lẹ́wàá mú gbọ́. Èmi fẹ́ bẹ̀ yín ní bàbá, ṣé àtàrà díákónì tá ń fi yín ṣe inú ìjọ lẹ́yìn tí rí pé ó yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni, àbí àjogúnbá ni, àbí ẹ kàn sùn tẹ́ ẹ jí bẹ́ẹ̀ lójú ìran tẹ́ ẹ rí pé Ọlọ́run, iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ rè? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bá ń gbòòrò tó ń ṣoore tí ń ṣàánú, wọn ò ta òróró lé wọn lórí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe é. Àti pé mo fẹ́ béèrè, ṣé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ kẹ́yìn máa ṣe ni? Bó ló ṣe jẹ́?
Ẹ ṣe àlọ́kùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbéèrè yẹn. Kí n tó sọ̀rọ̀ lọ síbi tí bóyá ohun tá a jogún látara bàbá tàbí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ láti inú ìwé mímọ́. Ṣé rí, èèyàn ò lè rí ohunkóhun gbà
láì ṣe pé láti ọ̀run.
Bíbélì dẹ̀ sọ pé ẹ̀bùn dídára àti eléyìí tó pé àtọ̀run Mo kọ́ gbà pé Ọlọ́run ló fún mi ní ẹ̀bùn yẹn.
ọ̀run ló ti wá.
Ìyẹn number one. Then kì wá ṣe kó fún mi ní ẹ̀bùn yẹn, ó fi oore ọ̀fẹ́ láti máa lo ẹ̀bùn yẹn.
Láti máa lò ó. Ọ̀tọ̀ ní ká fún yàn lẹ́bùn, ọ̀tọ̀ ní pé kéèyàn lò ó.
Ó lò bọ́lọ̀ ìfẹ́ kú. Àwọn mìíràn ń lò fún ìfẹ́
fún ìfẹ́kúfẹ̀ẹ́.
Àwọn mìíràn ń lò fún ìfẹ́ ara wọn. Ìgbà míì tí máa jókòó ní àgọ́ máa dúpẹ́ wọ lọ obìnrin tí tó jẹ́ ọ̀dọ́, ọmọ kékeré, arẹwà wá sọ̀rọ̀ mi abẹ́kún wá. Ó jẹ́ kí ẹ̀mí èṣù, ó jẹ́ kó
ẹ̀mí èṣù pé dandandandan tí n bá bẹ́ẹ̀ ní débì kan, òun ò ní fún ní nǹkan, tó sì wọ́pọ̀ láàrin àwùjọ lónìí.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ ló débẹ̀.
Orí ọ̀fẹ́.
Then secondly sir, nǹkan téèyàn ò bá ní kò lè fún yàn. Àkọ́kọ́ pé tí mo dá ní pé Ọlọ́run fi àyè yẹn sílẹ̀ láti lè ṣe. Òun lẹ́ sọ pé nǹkan téèyàn ò bá ní Ṣùgbọ́n àtọ́lọ́run bá mú àyè ẹ̀ sílẹ̀, lóòótọ́ ó lè dàbí kó lera.
kò lè fún yàn. Bẹ́ẹ̀ ni, nígbà míì.
Torí kò sígbà tá a kì í nílò fún ara wa.
Kò sí, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ ló bá mo sì ní eléyìí, mo sì lè borí eléyìí, jẹ́ kí n ra ẹni lọ́wọ́. So ní ìgbà tí a bá ti nírú òye yẹn tó lè máa fi àwọn àyè yẹn sílẹ̀, ó ń ṣe ìfẹ́ Ọlọ́run.
Ìfẹ́ Ọlọ́run.
Then gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé iṣẹ́ tá a rán wa ni tá a bá jẹ, a máa lọ jí
a padà jíyìn fọlọ́run.
Ọ̀tọ̀ ni pé bóyá bàbá èèyàn ìwà tó dá, àìmọye èèyàn tí bàbá Tó nǹkan tó yẹ pé ìwà tiẹ̀, ìwà tó ìwà tó lágbára Tó ti bàbá ẹ̀.
bàbá ìwà tó dáa lónìí. ìwà tó lòdì sí ti bàbá.
So mo dúpẹ́ bí ẹ bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ mi, ìpè tí a fi fún mi nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà míì ó máa ń dàbí pé ìgbà míì gan máa sọ pé mi ṣe nǹkan míì, ẹ̀mí Ọlọ́run àti bá mi pé òun tó bẹ́ẹ̀, màá tún wá, màá
Ẹ tún tún rò pé jẹ́ kí n ṣe é.
So mo sọ pé a ò lè rí ohunkóhun gbà a fún látọ̀run wá.
láì jẹ́ pé a fi fún yàn Láti ọ̀run wá.
Gbogbo ẹ̀bùn tó dẹ̀ da àtòkè wá.
Àtòkè ló ti wá. Tọ̀, ẹ ṣeun.
So bó jẹ́ nìyẹn. Then daddy náà tún jẹ́ èèyàn tó lawọ́.
Tó ń lawọ́.
Mo ní àwọn nǹkan ẹ̀kọ́ lára wọn. Bóyá wá jẹ́ ó ti wá di.
Ó ti wá di máàlí, ẹ ti jogún ẹ̀nú ẹ̀jẹ̀.
So daddy mi dáa, ó jẹ́ èèyàn tó lawọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n mọ̀ pé
Yẹn ni pé ẹ̀yin wọ́n bí yín, ẹ̀yin náà ṣe kí ni, ẹ tó tura yín bí, ẹ sì rí àánú àtòrí ọ̀fẹ́ gbà. Tọ̀, ẹ̀yin àti ń palẹ̀ mọ́, àti ń palẹ̀ mọ́. Ẹ̀yin, mo wá fẹ́ bí yín ní ìbéèrè yìí, ó lè fẹ́ pààyàn lẹ́rìn díẹ̀. Bàbá, àwọn àkàndá ọmọ òrukàn àti àwọn tó kù díẹ̀ káàtó, ẹni mi ò nílé, ẹ̀ ń fẹ́ sanwó ilé, owó ọmọ iléèwé, nǹkan kan. Tá bá wá rí ẹni tẹ́ ẹ ṣoore fún, tẹ́ ẹ ràn lọ́wọ́ tọkàntọkàn tinútinú yín, torí n tó ṣẹlẹ̀, torí pé káàkiri káàkiri táwa ń rìn, ó ti jẹ́ ká rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí, ṣùgbọ́n àwa owó bẹ̀, àwa ń wo ẹni tá a padà jábọ̀, tá a padà jíyìn fún bẹ́ẹ̀ tí ń sọ. Bóyá tá a bá wá rí ẹni tẹ́yìn ṣoore fún, tẹ́ finú fíndọ̀, tẹ́ ṣoore fún, tẹ́ ràn lọ́wọ́, bóyá kàndá ni o, bóyá opó ni o, àbí nǹkan kan, tẹ́ wá padà mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ pé ó wá parọ́ ni, àbí pé ó ní nǹkan kan tí ń ṣe, bó ló ṣe máa rí lára yín gan?
Ẹ ṣà, kò sí bó ṣe fẹ́ rí. Reason tí ó ṣe pé tó bá wà lọ́wọ́ ẹ̀, tó bá tó bó ṣe ń fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Parọ́.
Kò ní parọ́. Torí ìdí tó kẹ́ kí n béèrè ọ̀rọ̀ yìí, mo rí ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, ẹlẹ́yìnbó wọn ní in quote, tó yẹ pé ó káàkiri ńgbà kan, àwọn náà rò pé àkàndá ní nǹkan kan, ó ní ìyàwó òun nǹkan báyìí ló ṣe é, ó ní jẹjẹrẹ mú àti gbogbo àti ó ṣàṣọ gbogbo ẹ̀ sá, ó wá ń káàkiri kó títí títí tí àwọn ìjọ wọ́n sì ń fún ní nǹkan kó tó di pàṣẹ padà wá tú. Ìdí tó fẹ́ kí n béèrè ìbéèrè, mo wá rò pé bó bá jákàndá náà, bí àwọn tó ní ìpèníjà ẹsẹ̀ pápá àbí nǹkan kan, àbí àwọn ọmọ òrukàn àbí nǹkan kan tó wá parọ́, tẹ́ẹ̀sì ti ràn lọ́wọ́, tẹ́ bá rí wọn, ṣé kì í ṣé kò ní fẹ́ máa tì í lára àbí kó bà inú jẹ́ pé ah, bóyá kí n tiẹ̀ ní tí mo ṣe, bóyá kí n tiẹ̀ má ṣe mọ́?
Ẹ jẹ́ kí a padà sí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá a sọ. Tí ìyà bá ń jẹ èèyàn, kò sí nǹkan tí ẹ̀dá ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mi ò encourage
Ẹ fọwọ́ sí pé kán máa tẹ̀síwájú.
Ṣùgbọ́n bí ìyà bá ń jẹ èèyàn.
Bá ń pa, ọgbọ́n ló máa máa wá láti jẹun. Ebi ò ń ṣe nǹkan tó dáa lára.
Kì í ṣe tó dáa lára.
Èèyàn tí ìyà bá ń jẹ, tó bá dójú ẹ̀. Yorùbá máa ń gba òkan tí ojú bá pọ́n onígbàgbọ́, ó lè lọ dọ́gbọ́n sí i.
Bẹ́ẹ̀ ni, ó ti ẹ̀pọ̀ ń gbòòrò lónìí.
So mi encourage.
Kì í ṣe pé ẹ fọwọ́ sí kán máa tẹ̀síwájú nínú ìwà jìbìtì.
Kò sí nǹkan tí màá fi rí wọn tí màá fi bá wọn jà, mo lè pè wọ́n.
Kẹ́ bá wọn sọ̀rọ̀ nítùbí ìnùbí pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mo ti pè bẹ́ẹ̀, mo ti pè ní apá sọ̀rọ̀ máa mo ti sọ, mi mọ̀ bóyá mo sọ lójú àwọn dájú mi gbangba kan. Mo ní tó bá fẹ́ béèrè kan, béèrè pé ó ní Tọ́lọ́ máa fi sí mi lọ́kàn.
Directly. Láti ṣe fún ọ.
Táyé ọ̀bá dẹ̀ yọ máa ń sọ fún So mo kò ní kẹ́ ẹ parọ́, kì í ṣe pé torí pé ẹ̀ ń parọ́ fún mi bẹ́ẹ̀ kọ́ lọ́mọ tó máa rò pé kò yẹ kó parọ́, kì í ṣe torí tèmi.
Kò tí ì sí. Kéèyàn má bàa tún jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ tá a bá ní ká wò ó sà, nígbà tí èèyàn kan bá jẹun tó pọ̀ tó pè sínú freezer, kò ríyàn gbé fún lọ dà sọnù. Ṣé mọ̀ pé tí a bá ríyàn tẹ́bí ń pa tó bá wà lórí àtọ̀, ó lè lọ jẹ́.
Tó bá lọ bẹ̀ á Lórí àtàn lọ jẹ́. Ẹ kú làákàyè, bàbá.
Ẹ understand?
Ẹ kú làákàyè, ẹ kú làákàyè.
Èmi ò fi gbogbo ara blame wọn ju pé k'Ọlọ́run jọ̀ọ́ kó ṣàánú gbogbo wa. Kó ṣàánú gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí ò ní, k'Ọlọ́run bá Aláàánú dìde fún Ṣùgbọ́n kò sí reason kan tí wọ́n lọ sọ pé bàbá ò ṣe kí nìkan lára.
K'Ọlọ́run kó bùkún fún wọn. Bẹ́ẹ̀ ni.
No. Tó bá wà lọ́wọ́ ẹ̀, tó bá ní tó bó ṣe ń fẹ́, tí ò pa tíyàwó Kò ní dọ́gbọ́n sí i.
Bẹ́ẹ̀ ni. Kò ní dọ́gbọ́n sí i.
Ṣé ó ṣeé ṣe kí àwọn ọmọ ọlọ́lá báyìí kan máa wá tọrọ?
Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ senator àbí nǹkan kan ká mọ̀ sọ pé wọ́n lọ ń Bẹ́ẹ̀ ni, èwo ló kàn wọ́n tọ̀ ẹ̀yin?
Wọ́n tẹ̀ tún waste ẹ̀.
Ẹ jẹ́ ìdàkejì ìbéèrè yẹn nù torí àkókò wa. Ẹ ti sọ ìyàtẹ̀ máa ń kọ sáwọn tó yẹ pé wọ́n bá dàbẹ̀ kí wọ́n dọ́gbọ́n sí tán parọ́, ṣùgbọ́n nígbà tẹ́ bá wá ń sọ̀rọ̀ fún àwọn èèyàn, tẹ́ rí pé oore tẹ́ ṣe fún wọn, látara oore tẹ́ ṣe fún wọn pé wọ́n ń dìde, pé wọ́n náà pé wọ́n tún dẹni ara wọn, pé ìyà ò jẹ wọ́n tó bó ló ṣe máa rí inú yín?
Yes, it's a thing of joy.
Inú yín máa ń dùn, ó máa ń mú ayọ̀ bá yín.
Because Shina Peter ló kọ́ ni, ó ní onílù táyé fowó yẹ́ tí ò fi ṣe orí ní ẹ̀jẹ̀ àpò ẹ̀jọ̀ ẹ̀ fura sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé onílù ní ká fura sí? Àbẹ̀ni tán fún lówó.
Àbẹ̀ni tán fún
So ẹ̀ tá bá fún lówó tó bá fi ṣe rere, inú ẹ̀ tó fún lówó á dùn.
Á dùn.
Because tó bá rí pé ẹni ẹ̀ ń tẹ̀síwájú, á mọ̀ pé wàhálà ń dínkù.
Àwọn Yorùbá tiẹ̀ máa ń sọ náà, wọ́n ní bí egun bá jóore, wọ́n ní orí á yọ́ àtọ́kùn àbí nǹkan kan. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ ò tán lè kán.
Ṣùgbọ́n màá tó jẹ́ pé nǹkan ti wà pa díẹ̀, owó tẹ́ fún ti dìgbà, Wà á ti mọ̀ pé eléyìí gan lè tún take care èèyàn kan, kò tún wá lọ́la mọ́.
ó ti bẹ́ẹ̀ ni.
There was a particular woman bí olùsílẹ̀ abẹ́ ìgbà kan wọn àtọkọ ẹ̀, mo sọ fún yín, wọ́n ní wọ́n wá freezer, wọ́n ṣe gbọ́. Mo ní ẹ fún wa time díẹ̀, nǹkan tí wọ́n gbélé, Ọlọ́run dẹ̀ ra freezer yìí fún wọn. Tí woman yẹn bá ti pé ákàn ní ó ní kó kí mi ní o, òun ti ń gbádùn freezer o, so inú mi máa ń dùn.
Bẹ́ẹ̀ ni, ó máa ń mú ayọ̀ bá yín.
Téèyàn bá rí ìyẹn, ò ní pé èèyàn tún lè ràn án lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n pé ó tiẹ̀ ti fẹ̀mí ìmoore hàn pé nǹkan téèyàn ṣe fún
Ìgbà tó ti pè mí táwa ní parọ́, ti tó ìgbà bíi méjì bíi mẹ́ta. A ní òun ò ní kó òun fẹ́ béèrè nǹkan.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n òun fẹ̀mí ìmoore hàn ni o pé èyí tẹ́ ti ṣe o, òun mọ̀ ọ́ lóore o.
So that is it. Téèyàn bá ṣe lábẹ́ èèyàn, àbí tí Ọlọ́run bá lo èèyàn fún èèyàn tó bá ṣe rí, ìfà ọpẹ́ ńlá ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ọpẹ́ ńlá ni.
Torí ẹni ò ní tó tílẹ̀ bá mọ́, kò ní sọ pé Ọlọ́run kí ló dé o tó ṣe kíkà inú àṣọ Ọlọ́run ṣe o.
Ọlọ́run ṣe pé
Tá bá ti ń tipasẹ̀ ẹ̀yìn Ọlọ́run, Oore ńlá ni.
Bẹ́ẹ̀ ni. Tọ̀.
So, inú mi máa ń gẹ́gẹ́ bí èèyàn kan.
Ní dùn. Bàbá wa Díákónì Ọlákànmí Ọládélé, àwọn láti ń gbà lálejò láti ẹ̀kan lórí ìkànnì Kaftan TV Yorùbá, ètò Ara Yín Ni Wá sì ní a ti ń ká gbogbo nǹkan lẹ̀ báyìí àti ń lọ. Ṣùgbọ́n bàbá, kó tó di pé a parí gbogbo ẹ̀ pátápátá, àkàndá pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, àwọn tí ò ní wọ́n pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, àwọn ọmọ òrukàn wọn pọ̀. Bíbélì sì sọ ń bì kan, ìlera rántí dáadáa, wọ́n ní tálákà, wọ́n ní kò lè tán lórí ilẹ̀. Ṣùgbọ́n àwa àkàndá ní pàtàkì jùlọ, àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwa àkàndá àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn àkàndá, bàbá tiẹ̀ bá wọn sọ̀rọ̀ pé ẹ lọ gbàdúrà, bóyá ẹ lọ mọ́sálásí, bóyá ibi tí ó kángun sí wọn nù, àbí pé ẹ tiẹ̀ lọ inú ṣọ́ọ̀ṣì wọn là àwọn kẹ̀ kí ní jẹ́ bẹ́ẹ̀? Ṣé Ọlọ́run ò rí wọn bẹ́ẹ̀ wọ́n ṣe rí ni? Ṣé Ọlọ́run mọ̀ pé ìyà ń jẹ àwọn ni? Àti nǹkan kan àti nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ sì rèé náà, bàbá ràn lọ́wọ́ ńgbà míì, ibi tá a tún padà bá kò ní múnú èèyàn dùn. Gbogbo àwọn eléyìí, mo fẹ́ kẹ́ bá wa gba àwọn tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ sí láàrin àkàndá tàbí wọn mọ àwọn bí opó, kẹ́ bá wa gbà wọ́n nímọ̀ràn, àti pé ṣé ó yẹ kákàndá tiẹ̀ wá nǹkan kan ṣe kó wá ṣẹ̀ṣẹ̀ àbí kó kàn máa tọrọ káàkiri? Ojú wo lẹ fi worú bàbá ká tó máa lọ?
Ẹ̀sà yẹn ṣe kókó. Nígbà tí àwa ṣe bóyá ẹni tó ní ìpèníjà ẹsẹ̀ tó lọ́wọ́, bóyá kó máa tajà àbí kó wáṣẹ́ tí Wà kọ́.
Bẹ́ẹ̀ ni sà. Kó wá nǹkan kan ṣe.
Ó gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ṣé àwọn pé Kọ́ máa fún yàn kò dàbí kéèyàn fúnra ẹ̀ máa lè ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ká kọ̀ọ̀yàn bá ti ń pẹja gangan ló jà jù, kì í ṣe ká máa fúnyàn lẹ́ja.
Kì í ṣe máa fún yàn lẹ́ja. So ó dáa kéèyàn lè fúnra ẹ̀ fọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́.
Òṣìṣẹ́.
Bá a ríyàn tó yẹ pé ṣe ló ń fi ọwọ́ fà, ó dẹ̀ ṣe ṣú ẹ̀.
Wọ́n pọ̀, bẹ́ẹ̀ ni sà.
Kò sí reason tí ó ṣe yẹ kí ṣiṣẹ́, kí
Àkàndá kó wá nǹkan kan ṣe.
Dẹ̀ nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ pé gbogbo wa gan àkàndá Ọlọ́run ni wá. Àkàndá Ọlọ́run.
Àkàndá Ọlọ́run ni wá láyè kan àbí kejì.
Láyè kan àbí kejì. Because bá a ṣe ń bí ìgbà mí, Ọlọ́run àkànwò pé yẹ̀pẹ̀ làwọn ilé.
Nígbà yẹn fi wọ́n lẹ̀ sí tiwọn jàre.
Àkàndá Ọlọ́run ni gbogbo wa. Bẹ́ẹ̀ a kàn rí àwọn kan, ó lè jẹ́ àléébù ara, ó lè jẹ́ Àwọn la fi ń sọ pé àwọn ilé Bẹ́ẹ̀ tá a bá ní ká wo iṣẹ́ àti ìwà wa gan.
Bẹ́ẹ̀ ni. Lágbájá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àpé.
Àpé. Àìsí láì. Bẹ́ẹ̀ ó yẹ kí oníkálukú ṣiṣẹ́ torí pé bẹ́ẹ̀ nìkan sọ pé Ọlọ́run á bùkún kò dẹ̀ lè Bẹ́ẹ̀ lè tó bá ṣe á jẹ.
Ọwọ́ tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Bẹ́ẹ̀ ni.
Dẹ̀ iṣẹ́ ọwọ́ wa ẹ̀kẹ́ Ọlọ́run á dẹ̀ bùkún.
Àbùkún, bẹ́ẹ̀ ni.
So ó yẹ kí gbogbo àkàndá Ká wá nǹkan ṣe.
Ká wá nǹkan ṣe.
Ká make sure pé wọ́n ṣe nǹkan kan. Ẹni tó bá lè tajà kó Ẹni tó bá lè kọ́ṣẹ́
Kó tajà. kó kọ́ṣẹ́. Ẹni tó bá lè kàwé kó náà kàwé.
tó bá lè Kàwé kó kàwé.
Kó kàwé.
Then mo dẹ̀ gbọ́ pé ó ní percentage tí ìjọba ti fún àwọn àkàndá báyìí pé tí wọ́n bá fẹ́ gbà yàn síṣẹ́, tí wọ́n bá fẹ́ fi àwọn èèyàn síṣẹ́, ó ní percentage àwọn àkàndá níbẹ̀ tó yẹ kó jẹ́ tiwọn, ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé wọ́n lè mọ́ tẹ̀lé.
Orí ìwé ló wà, bàbá, orí ìwé ló wà.
So Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín.
So ó yẹ kí àkàndá lè ṣiṣẹ́.
Ọwọ́ aṣẹ ṣe.
Àyàfi eléyìí tí ìpèníjà wọn bá
Tí ìpèníjà, bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn tó ní ìpèníjà ojú, tó ní ìpèníjà ẹsẹ̀, tí gbogbo ẹ̀ tó rí bákan bákan.
Tẹ́rì sà, níbi tí òdodo bá ti sọ ìwà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Rú àwọn yẹn ní ìlú ọba, ó níbi tá ti ń tọ́jú wọn, wọn jẹ́ ká jẹ̀yà, wọn jẹ́ ká ráre, torí pé a ò lè sọ pé Ọlọ́run ṣe àṣe tó fi dá wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wù ú bó ṣe wù ú ló ṣe ń Ṣọlá.
Ó ṣe ń Ṣọlá ẹ̀.
Ó dá wọn bẹ́ẹ̀. So àwa tó yẹ kó wà ká aṣojúṣe fún wọn.
Àwa la kọ̀.
Ká máa jẹ àǹfààní Ọlọ́run láti Àwọn aṣojúṣe wa.
Àwa la kọ̀ tá a ṣe.
Irú àwọn ìbá iṣẹ́ wo la fẹ́ ká kọ́?
Kò sí.
Ju pé kí àwọn ìjọba kájọ kan ṣàánú Kán lè máa jẹun.
Kán ṣáà máa kán lè máa rí nǹkan jẹ.
Kán jọ kán ràn wọ́n lọ́wọ́, kán jẹ́ kí kán ní ìpèsè fún wọn tó jẹ́ pé wọ́n á ti máa gba ìtọ́jú tó yẹ. Jẹ́ pé wọ́n ti lè gba ìtọ́jú Tó yẹ àti wà.
tó yẹ.
Ṣebí àwọn kan ló ṣe ti àwọn old age people tó wà ní Catholic.
Bẹ́ẹ̀ ni, ní Catholic, bẹ́ẹ̀ ni.
Ẹni agbóúnjẹ.
Àwọn kan ló ṣe.
Àwọn yẹn á gbé rice.
Bẹ́ẹ̀ ni.
Ẹni nílé mowó lọ bẹ̀. Àwọn kan ló ṣe síbẹ̀.
Àwọn kan ló ṣe síbẹ̀.
Irú àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ tó wá pé a rí èèyàn tó lè kó wọn sínú Wọ́n máa rìn.
Kó lè kó wọn síbẹ̀. Wọ́n máa rìn káàkiri ni.
Tó bá yá, a lè máa pò wọ́n lájẹ pé àjẹ́ ní.
Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ ti pàṣẹ bẹ́ẹ̀, wọ́n di wèrè sígboro, wọ́n di wèrè sígboro nígbà tí gbogbo ẹ̀ bá.
Bẹ́ẹ̀ torí pé àwọn kan wà tá ń ṣètọ́jú wọn, tá ń ti pèsè fún wọn.
Bẹ́ẹ̀ ni. Òun ló jẹ́ kí wọ́n.
Òun ló yẹ kán wà bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣì wà ní gbogbo.
Tọ́ gbogbo ẹ̀yin ará lé, ẹ̀yin tẹ́ ń wò wá jẹ́ sì ti ń gbọ́ wa lẹ́tẹ̀ẹ̀kan ni. Bẹ́ẹ̀ ni, ìkànnì àlùbáríkà ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ara yín ni wá mọ̀lẹ́ ètò lára yín ni wá. Mo ń bẹ̀ yín gbogbo ìgbà, ẹ wá sórí gbọ̀wọ́ ètò yìí, ẹ wá gbé ètò yìí lárugẹ. Yín tẹ́ ń ta, yín tẹ́ ń ṣe ilé iṣẹ́ yín, ilé ìjọsìn, gbogbo tẹ́ bá ń ṣe, ẹ kó wá sórí ètò Ara Yín ni Wá. Ẹ̀yin náà ẹ wá dán wò kẹ́rí pé rere ni Olúwa. Ọlọ́lọ́ nínú ni òdòjọ́ 8 tá a fi nípàdé ayọ̀. Tó bàbá wa tá a ti ń gbà lálejò látẹ̀ẹ̀kan, àwọn ni Díákónì Ọlákànmí Ọládélé tí wọ́n jẹ́ ààrẹ Rotary Club nílùú Oǹdó, ọ̀kan gbòógì lára àwọn èjìká tí ò jẹ́ ká ṣe ó yọ̀ kókó yẹ̀ lọ́rùn àwa àkàndá, àwọn tó yẹ pé wọ́n jókòó, àwọn tó yẹ pé wọ́n jọmọ òrukàn, òun ni wọ́n jẹ́. Iṣẹ́ takuntakun náà ń ṣe. A sì ń gbàdúrà kí Ọlọ́run fúnra rẹ̀ kó san wọ́n ní ẹ̀san olóore. Tó ọlọ́lọ́ ní ọdọọjọ́ 8 a ní pàdé ayọ̀. Gbogbo àkàndá, ẹ ti gbọ́, ẹ jẹ́ káwa náà wá ṣe ṣe. Ẹ má jẹ́ ká rò pé Ọlọ́run ṣàṣìṣe lórí ọ̀rọ̀ wa. Ẹni tí ò bá ì tí ì kú, ẹ wò, ìrètí ń bẹ fún o. Ẹ má jẹ́ á sọ ìrètí nù. Ẹ jẹ́ ká súnmọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà, ká ní ìrètí nínú àdúrà tá à ń gbà, ká sì mọ̀ pé bọ́jọ́ ọ̀la ti wù, bọ́jọ́ òní bá ti wù kó tiẹ̀ korò tó, pé ọjọ́ ọ̀la ó ṣe kíni, yóò padà dára fún gbogbo wa pátápátá. Tó lẹ́ẹ̀kan sí, bàbá wa Díákónì Ọlákànmí Ọládélé, a kí yín pé ẹ kú àlejò wa o. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun ṣeun. A máa rí yín bá o. Òde tẹ́ ń ṣe, Ọlọ́run san yín lẹ́san o. Ẹ bá kí gbogbo àwọn aráalé pátápátá, ẹ ṣeun ṣeun.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn.